Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ni ègbé ni fún èṣù àti fúnṣẹ́ ọwọ́ rẹ̀. Ègbé ni fún èṣù àti fúnṣẹ́ ọwọ́ rẹ̀. Lórí ayé wa, bàbá ti gégùn fún, ọmọ ti gégùn fún. Ègbé ni fún èṣù àti fúnṣẹ́ ọwọ́ rẹ̀. Ègbé ní fáwọn tó tẹ̀lé. Bẹ́ẹ̀ ni, ègbé ni fún èṣù àti fúnṣẹ́ ọwọ́ ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá dojúkọ wá, gbogbo ẹnikẹ́ni tó bá ń ro tiwa láìda, ọ̀run dìgbòlù wọn, ọ̀run dìgbòlù wọn, ọ̀run ò. Gbogbo ẹni tó bá ní ká kújọ́ filẹ̀ ṣèrè jẹ, gbogbo ẹni tó bá ra burú sí wọn, Ọlọ́run ò, ìdílé wọn, jẹ́ kí jí ò já wọn, jẹ́ kí jí ò já wọn. Wọlá torí pé agbára látó fún ẹni, torí pé ó sọ pé ọjọ́ ìṣẹ́gun ni. Gbogbo ogun tẹ̀yìn Ọlọ́run ti wá ṣe, Olúwa má jẹ́ ó gbérí mọ́. Gbogbo ogun náà jẹ́ kó di ìtẹ̀wọlẹ̀ ní orúkọ Jésù Kristi la gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mímọ́, mímọ́, mímọ́. Ṣe kó ọmọ mi gan rẹ́rìn, ọmọ mi gan rẹ́rìn pé ìyá yìí tún ti dé, tún ti gbé kiri ní. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé mo lọ sínú ẹ̀mí nìyẹn. Ẹ káàbọ̀ sórí ẹ̀kọ́ ní wa. A ti gbé délé ní bá ṣe máa ń gbé mi ìfẹ́ pẹ́ púpọ̀. Ẹgbẹ́ yín ò ní fọwọ́ rọ yín sẹ́yìn. Wọn tí ẹ gbogbo wa pátápátá, tọmọtọmọ, ọmọ ìdùnnú, ọmọ tí ò bá dé, ọ̀rọ̀ yìí ò ṣe sọ. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe àwọn ọmọ wa pátápátá. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe gbọ́n ọmọ tọ́lọ́run fún wa. Tí ẹ jẹ́ kí lágbájá dé, ó ti ń bọ̀ lọ́nà, ẹni sùúrù, ọ̀rọ̀ yìí ò ṣe é sọ. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe gba ọmọ wa pátápátá. Láláìlà ìlàlà làkún fàyẹ̀kùn ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni ó rí, ó ti rí bẹ́ẹ̀, kò yí padà lórúkọ Jésù Kristi Olúwa àti olùdáǹdè wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Kí n tó máa lọ sínú ètò tèmi, mo fẹ́ yá èmi àti yín nínú ìmọ̀ràn kan. Dákun, ẹ̀yin èèyàn mi, ẹ bá ń palẹ̀kùn yẹn dé, ẹ palẹ̀kùn yẹn dé. So mo fẹ́ sáré yá wa ní ìmọ̀ràn kan. Gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ro ọjọ́ iwájú àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká máa ro ọjọ́ iwájú wọn. Ẹ jẹ́ ká máa gbé ìgbésẹ̀ tó nípọn. Ẹ jẹ́ ká máa plan fún wọn pé ìyà tó jẹ mí ò gbọ́dọ̀ jẹ ọmọ mi. Ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹrú. Ọmọ mi ò tún gbọ́dọ̀ ṣẹrú. Ọmọ mi ò gbọ́dọ̀ jìyà. So therefore, gbogbo nǹkan tó bá ń ṣe, gbogbo ohun tó bá ń rà, ilé tó bá ń kọ́, aṣọ tó bá ń rà, góòlù tó bá ń gbówó rà, mo fẹ́ bẹ̀ wá gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí ìyá, ẹ máa fi plan tàwọn ọmọ wa sílẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dúró, ká fọ́njà pé àwọn ọmọ mi gbọ́dọ̀ lórúkọ. Kò ń ṣe orúkọ aburú o, kò ń ṣe orúkọ pé ọmọ mi wà lẹ́wọ̀n o. Wọ́n gbọ́dọ̀ lórúkọ pàtàkì. Ọlọ́run gbọ́dọ̀ sọ wọ́n, ó gbọ́dọ̀ sọ wọ́n dé èèyàn. Ìyà tí mo jẹ ọmọ mi àtọmọ ọmọ mi gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀. Gbogbo ohun tó bá ń rà, máa fi nǹkan kan sẹ́gbẹ̀ẹ́ kan fáwọn ọmọ ẹ̀. Ọlọ́run á jẹ́ ká jèrè wọn, àwa ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo iṣu ọmọ pátápátá ló máa jiná fún gbogbo wa jẹ. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe. Àwọn ọmọ wa ò ní fi fúláwà dúpẹ́ fún wa tó bá tásìkò náà. Inshallah bikudiratula. Wọn ò ní wá fi fúláwà dúpẹ́. Ayé ò wá ní dìde pé ẹ dìde ìṣẹ́jú 5 fórí kọ̀ọ̀kan wa. Ọwọ́ tó ṣẹ́gun sí wa, àárọ̀ la máa padà jẹ́. Àwọn ọmọ wa ní pàdé lénìní, wọn ò ní pàdé obìnrin àgbákò, wọn ò ní pàdé ọkùnrin àgbákò. Ọlá ìlà ìlàlà aláàjẹ́ kan ṣoṣo ẹ. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá. Kò sí bí ẹ ṣe lè, ẹ jẹ́ kí n fi example, ẹ jẹ́ kí n ṣe example kan fún yín. Tó bá jẹ́ pé nísìnyí, mo kàn fi ṣe example ni o, sister fún mi Akínọlá Adélẹ́yẹ, ẹ̀ka alẹ́ mà. Tó bá jẹ́ pé nísìnyí.
Àwọn parents ẹlòmíì wá tẹ́ pé ṣẹ̀mọ̀ yẹ ká sọ pé Nàìjíríà yìí kò sí nǹkan kan, kò sí anything. Mò ń sọ̀rọ̀ nípa wa tá wà nílùú òyìnbó, tó ti yé yín, tẹ́ ti wà nílùú òyìnbó tó ń fún yín lówó lórí ọmọ. Tó bá jẹ́ pé látìgbà tó ti bí ọmọ yẹn tó ti ń fún yín ní owó yẹn títí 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 tẹ́ ẹ̀ ń fi ń pamọ́, mo fi ń ṣe example ni, tẹ́ bá fi ń pamọ́, tẹ́ bá fi ń pamọ́, by the time tọ́mọ yẹn máa wọ 30 years, ká sọ pé wọ́n tẹ̀ ń fún ní mi mọ other countries o, but I'm talking about Canada. Ká ní pé for example ẹ̀kan tẹ̀ ń yọ $200 lóṣooṣù, pé owó tó ń fọmọ mi $200, kò ń ṣe pé kẹ́ pọ̀ ọmọ jókòó, pé ẹ̀kan lọ fi sínú savings fún ẹ fi sílẹ̀ ń bẹ̀, $200 lóṣù, that's 2,400. Jẹ́ ká jọ ṣe láàrin èmi àti yín, àbí 200, àbí ṣé mo gbé gbági ni? Àṣẹ rí i pé ọ̀tọ̀ lórúkọ tẹ́ ẹ lò. Ó yá, ló bá lọ bá mi mú ring wọn wá àti chain wọn. Mrs. Akínwálé Ìdìmú, this chain, the gold one, is there, and the ring, go and bring it, bring the ring.
Okay.
So yẹ ká wò pé 200 àbí $200 times 12, 24, 24 lọ́dún times 30 years, $72,000. Interest àti wà lórí ẹ̀. Ẹ gbọ́dọ̀ gbèrú ẹ̀hẹ́n. Ó yá, go and bring the ring so that I can select a ring for her. Sister, ẹ má bínú, mo ti gbàgbé ni. Ẹni gold lè lẹ́fẹ̀ẹ́ mi ti ẹ̀ rántí mọ́, mi ní parọ́ fún yín, ẹ má bínú wọn. So ṣé ọmọ yẹn máa gba 72,000 pẹ̀lú interest orí ẹ̀? Màámi á padà jẹ́ èèyàn òun náà máa kó 30 years yẹn, ó ti ń ṣiṣẹ́, ó ti ń gba salary, ṣó ti yé yín? Òun náà ti ṣe nǹkan kan, owó yẹn kò expect ẹ̀. Ẹ bá kó fún ẹ, fogún lẹ̀ fún nìyẹn. Ẹ ṣe kí ni? Ẹ fogún sílẹ̀ fún. Ẹ má jẹ́ ká fi gbogbo ọjọ́ ayé wa ká fi ṣe fàájì, ká wá máa gbàgbé àwọn ọmọ tá a bí. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó táwọn ọmọ wa, àwọn táwọn ọmọ wa ló máa jìyà, àwọn ọmọ wa ò ní jìyà lágbára Ọlọ́run. Sister Akinwale Idimu, okay, this is the rings yo. These are the rings she bought. Ẹ jẹ́ kí n sáré pack ọjà tí ó ti pẹ́ ìtẹ̀ ti gbàgbé. Okay, this one, this one. Àwọn ọmọ wọn ò ní jìyà, wọn ò ní tàràkà lágbára Ọlọ́run. Iṣẹ́ ìṣe wọn ò ní dìbàjẹ́. Wọ́n bá mi pack kíní ìjọ. Sister Ẹni Adépọ̀jù, ẹ̀ka lẹ́mọ̀. Mo gbé àwọn báàgì mélòó kan wá. Àti Ṣẹ̀rí Fátìlà wá, ó ti sọ ọjà yín fún mi. Ọjà yín tí ẹ rí gbà ó wà ní Kòròdú, ẹ má worry. Hmm? No, our market no complete. She don come collect am, but e never complete. So we will check here for her. Oya, kí wá lè dín the four rings and that jewelry. So wọ́n lè bá ń gbé lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa ra àwọn báàgì wa lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi. Mo fẹ́ ṣe sales àwọn báàgì ńláńlá kan ní èní alẹ́ yìí. Bó ti jẹ́ pé àwọn ilé ọ̀tọ̀ ni, ṣé o ti rí pé àwọn ilé ọ̀tọ̀, àwọn ilé mo fẹ́ ṣe sales àwọn ní 20,000 gbàǹjo. Ṣé wọn pé 25, 30 ní 20,000, but báàgì yìí mo fẹ́ ṣe sales ẹ̀. This is the blue colour and this is the black. And this is the gold. We have like and the red. Ṣe ti rí? Ẹ rántí pé 50,000 ní Yaba dọ́ta. So one red, one gold for me. Keep this one for me. So we have two gold and these three colors. Ó ti tán, colour mẹ́tẹ̀ẹ̀ta. Colour tó wà ní blue ẹyọ kan tó wà ní red ẹyọ kan tó wà ní black ẹyọ kan tó wà ní gold yìí ní méjì. Ṣó ti yé yín sìn? All together is five, and then we are selling one for ₦50,000. But ẹni tó bá fẹ́ bá mi rà lálẹ́, tó bá mú méjì báyìí, kó san 80,000. Oya, bring another. Tó bá mú méjì, This one, ẹ ti rí, ẹ lè mú méjì báyìí. Ẹyọ kan 45, kò mú méjì, sales ni. Ẹyọ kan 45, tó bá mú méjì, ṣe ti rí, ẹ rí pé ó dúró re. Tó bá mú méjì, ẹ ti rí, 80,000, ṣe rí. O dẹ̀ lè bá mi kó gbogbo márààrún, kó san 200 tó bá fẹ́ bá mi kó márààrún. The same thing applies to this. Mẹ́ta péré ni mo ní, mẹ́ta péré. Oya, this blue, the black and the red. Mẹ́ta péré ni mo ní, ṣe ti rí. Versace mẹ́ta péré ló kù, 50,000 láta mẹ́tẹ̀ẹ̀ta. Ẹni tó bá fẹ́ ra mẹ́tẹ̀ẹ̀ta, contact me, mo lè dín ẹ lówó. Màá ta mẹ́tẹ̀ẹ̀ta fún ẹ ní 110. Tó bá fẹ́ ra ẹyọ kan, 45. Tó bá máa kó mẹ́tẹ̀ẹ̀ta, 110. Ìwọ tó bá fẹ́ tún ta, opportunity, 110 for the three. Ṣe ti rí? Ẹ rí pé mẹ́tẹ̀ẹ̀ta tó kù ní, kò sí nǹkan tó ṣe o. Bá ń fi music díẹ̀ díẹ̀ sí, kó kàn máa ra máa lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Black ẹ̀ ní, blue ẹ̀ ní, colour mẹ́ta tó kù nìyẹn. Just to máa lọ, just to máa lọ, just to.